BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún ní àjòrèbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́jà sí, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní mú kókó orí ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ dìímọ̀ fún wa ní ilẹ̀ adúláwọ̀ wípé a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kan láti lè máa fi igagbága lórílẹ̀‐èdè àgbáńláyé. Irú ìgbésẹ̀ wo leléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹnìkan ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, a kò lè là tí a bá ń yá owó ní gbogbo ìgbà, a lè ṣàṣeyọrí ní àwọn apá ibì kan. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ ní àárọ̀ òní. Bákan náà, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ò ní ẹnikẹ́ni bí ayò wípé ni àwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún níbi ètò ìdìbò sí ipò aláṣẹ ní ọdún 2027. Wọ́n ti sọ̀rọ̀, ẹ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà sí. Bákan náà, ẹgbẹ́ ASUU ni wọ́n tuntun dúnkokò àti gùnlé ìyanṣẹ́lódì tuntun o, nígbà tí wọ́n nàka ẹ̀sùn wípé wọ́n ti dalẹ̀ wá. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń bá wí o. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ sọ o. Ó ní ǹjẹ́ mọ̀ wípé mílíọ̀nù 1 àwọn ọmọ tí wọ́n rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ láàrin àdúgbò láti dá padà sí ilé ẹ̀kọ́ láàrin oṣù mélòó? Ẹ gbọ́ bó ṣe sọ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti sọ di mọ̀ pé àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣekú pa, kì í ṣe àwọn ará ìlú, ní ìpínlẹ̀ kan tí wọ́n ti kọlu àwọn ará bíi. Wọ́n yànnàná eléyìí o látàrí ohun tó wà nílẹ̀. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Àtíkù sọ̀rọ̀ ó ní a orílẹ̀-èdè Nàìjíríà àti wà nínú ìdè nípa ti ìṣòro ètò ààbò. Kí ló rí tó fi sọ? Ó ní nǹkan tó rí, ẹ gbọ́ láàárọ̀ òní. Bákan náà, wọ́n ti ní ó ṣeé ṣe ọjọ́bọ̀ Thursday ọ̀la yìí, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé á máa kéde èròǹgbà rẹ̀ bóyá ó fẹ́ díje dupò ààrẹ àbí ó fẹ́ ṣe èmi. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ọwọ́ bá oní POS kan o látàrí pé wọ́n sọ dímọ̀ pé òun náà lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì pẹ̀lú àwọn ènìyàn kan. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́wọ́n, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá ọ, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn wá lọ́lọ́kan òjọ̀kan ká máa túṣu désàlẹ̀ kòkò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pè fún àwọn nǹkan kan bíi ìrónilágbára lẹ́ka ti ètò ọrọ̀ ajé káàkiri ilẹ̀ adúláwọ̀ láti fi òpin sí àwọn nǹkan kan. Bákan náà ló mẹ́nuba àwọn ohun tó ní ṣe pẹ̀lú fífi ọwọ́ tó ṣe pàtàkì mú ọ̀rọ̀ iléeṣẹ́ àti ìdàgbàsókè àwọn nǹkan kan bíi ohun mèremère ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà. Ìgbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó ń léwájú fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà níbi ìpàdé kan èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Kenya ní ìlú Nairobi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yànnàná àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ìgbàlódé àti àwọn àǹfààní tó sodo sínú rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ó lè mú ìdàgbàsókè bá ilẹ̀ adúláwọ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé a tún gbọ́dọ̀ wá nǹkan ṣe ní kíákíá nítorí ìṣòro ètò ààbò àti àwọn nǹkan míì tí a kò tíì rí lásìkò yìí. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ṣetán láti máa ṣe ìrànlọ́wọ́ àwọn nǹkan kan bí àkànṣe iṣẹ́, pàápàá jùlọ ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orí omi, láti lè rí pé ìbáṣepọ̀ dánmọ́rán nípa ti àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé kẹ́nikẹ́ni má ṣe ṣi òun gbọ́ o, òun ń gbìyànjú láti sọ eléyìí nípa ti ẹ̀ka ìbádòwòpọ̀ tí ó sì lè ṣe àǹfààní fún wa ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò, a ní àwọn odò ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà tá lè fi ṣe àmúlò àwọn nǹkan bí ètò ọrọ̀ ajé fún ìdàgbàsókè àwọn nǹkan tá a nílò ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà wá fi àǹfààní náà yànnàná àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó lórílẹ̀-èdè àgbáláyé, ó sì tẹnumọ́ wípé orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, àwa náà gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ṣe àmúlò àwọn ohun tí a ní tá a máa fi máa ránṣẹ́ sí ilẹ̀ òkèèrè. A gbọ́dọ̀ ṣe àmúlò gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwa náà ò gbọ́dọ̀ máa tún gbọ́kànlé gbogbo àwọn nǹkan nílẹ̀ òkèèrè mọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n tí gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ n tẹ̀síwájú lọ sọ́dọ̀ alákòóso fún ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé ìgbàlódé Táíwò Oyèdélé. Ní ọjọ́ Ìṣẹ́gun ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà, a lè tẹ̀síwájú mọ́ o láti máa gbé ọkàn lé yíyá owó fún àwọn ìdàgbàsókè àkànṣe iṣẹ́ kan. Gẹ́gẹ́ bó ṣe wá pagi ìkìlọ̀ wípé tí orílẹ̀-èdè Nàìjíríà bá ní ká máa gbọ́kànlé gbogbo àwọn nǹkan wọ̀nyí, yóò ṣe ìpalára fún àwọn nǹkan kan lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Oyèdélé, ẹni tó sọ eléyìí náà níbi ìpàdé ẹlẹ́ẹ̀kejìdínlọ́gbọ̀n irú rẹ̀ tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni ẹni tí í ṣe alákòóso yìí ti sọ di mímọ̀ lẹ́yìn ìgbésẹ̀ kan tí wọ́n gbọ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti wà ní ìpele àṣekágbá láti lọ yá owó rọ̀gbọ̀rọ̀gbó lọ́dọ̀ ilé ìfowópamọ́ àgbáyé láti ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé, ìpèsè iṣẹ́ àti àwọn nǹkan míì. Gẹ́gẹ́ bí Oyèdélé ṣe ti wá sọ di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, a ò lè tẹ̀síwájú mọ́ ká máa fi gbogbo ọjọ́ ayé wa máa yá owó. Àwa náà gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà tí yóò máa pèsè owó fún wa lọ́nà tó yà lára ọ̀tọ̀. A gbọ́dọ̀ mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wa lókùnkúndùn, ètò ìlera, ètò ààbò àti àwọn nǹkan mìíràn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, a gbọ́dọ̀ ṣe é kó rí bó ṣe yẹ kó rí, owó lè máa wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ pé ṣe rí àtúnṣe owó orí èyí tí a ti gbé kalẹ̀, eléyìí jẹ́ ohun tí a fẹ́ fi bu omi rin ètò ọrọ̀ ajé ni, tí yóò sì rọ gbogbo àwọn ènìyàn lọ́rùn. Gẹ́gẹ́ bí Oyèdélé ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ já lọ sí ọ̀dọ̀ àwọn tí orílẹ̀-èdè Bìrìtìkó. Gẹ́gẹ́ bí alábòjútó láti orílẹ̀-èdè British ṣe wá sórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Gilliver, ní àná òde yìí ni wọ́n fi ohùn léde wípé àwọn ò ní ayò lórí ẹnikẹ́ni, àwọn ò ní pé ẹni báyìí làwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún níbi ètò ìdìbò tí ń bọ̀ Ní ọdún 2027. Wọ́n sọ ilé ìdímọ̀ lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kwara, ìyẹn Abdulrahman Abdulrazak, gẹ́gẹ́ bí alága fún gbogbo àwọn gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìlú Ìlọrin ni àwọn arábíyì ti sọ di mímọ̀ pé àwọn kò ní dá sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì tẹnumọ́ ọ̀rọ̀ náà wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n fẹ́ rí wípé ètò ìdìbò náà ó lọ ní ìrọwọ́rọsẹ̀, kò dẹ̀ mú ariwo dání. Liver, ẹni tí ó wá ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara, níbẹ̀ ni ó ti yànnàná àwọn kankan wípé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọn yóò ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà láti pé ètò ìdìbò ó lọ ní ìrọwọ́rọsẹ̀, kò sí wàhálà, ó lọ ní àlàáfíà ní ọdún tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí làwọn fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé gbogbo ẹ̀ gbọ́dọ̀ lọ gẹ́gẹ́ bó ṣe yẹ kó lọ. Bákan náà, àwọn yóò kó ipa tiwọn láti rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lọ gẹ́gẹ́ bí àwọn ti ṣe ṣe ìlérí rẹ̀. Gómìnà Abdulrasaq náà, nínú ọ̀rọ̀ rẹ̀, ó kí àwọn ará bíi púpọ̀ púpọ̀. Wọ́n ní wọ́n ṣe o, àdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe àbẹ̀wò sí wa, ẹ sì fi ọ̀rọ̀ yín léde ní pé ẹ ní ààyè kankan ní orí ẹni tó fẹ́ jáde dupò aláṣẹ ní ọdún 2027. Ẹ jẹ́ kí n kúrò nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti àwọn ẹgbẹ́ ASUU, àwọn tí òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n tuntun fi ọ̀rọ̀ kan léde o wípé ìjọba àpapọ̀ wọ́n ti dalẹ̀ wá o. Ohun tí ó dẹ̀ ń rúgbó bọ̀ yìí, ìyanṣẹ́lódì ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe pàgì ìkìlọ̀ yìí wípé tí wọ́n bá ń ṣe báyìí sí àwọn, á jẹ́ wípé àwọn yóò ṣe kíni, àwọn yóò fajúro, àwọn ò ní nǹkan méjì ju kí àwọn ṣe kíni, kí àwọn gùn lé ìyanṣẹ́lódì lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn lẹ́yìn ìpàdé wọn kan èyí tí ó wáyé ní ilé ẹ̀kọ́ gíga kan tó wà ní ìlú Yola. Níbẹ̀ ni wọ́n ti nawọ́ na ìka ẹ̀sùn sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, ní pé wọ́n kùnà o, àní wọ́n kùnà láti mú àwọn ìlérí kan ṣẹ èyí tí wọ́n jọ tọwọ́ bọ̀ ní ọdún 2025 oṣù kejìlá. Wọ́n ní wọ́n ṣe ìlérí láti dá àwọn kọ̀ọ̀kan padà fún àwọn lẹ́ka ti ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga, ṣùgbọ́n rárá, wọn kò ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹni tó wá jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ASUU, ìyẹn Christopher Piwuna, ni ó ti wá fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àwọn ò ní fi ara dá gbogbo àwọn nǹkan wọ̀nyí mọ́ o. Tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá kùnà láti ṣe ẹ̀tọ́ wọn lórí wa, àwa náà ti ṣetán o láti gùn lé ìyanṣẹ́lódì ní orílẹ̀-èdè Nàìjíríà. Piwuna ló sọ eléyìí dímọ̀ lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga látàrí bí ìjọba àpapọ̀ ṣe kọ̀ láti dá wọn lóhùn nípa ti ohun tí wọ́n ń béèrè. Nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, àgbo ti ètò ẹ̀kọ́ náà la ṣe wà níbi tí alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláwùsá ti ń sọ nǹkan kan wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ṣe àṣeyọrí nípa dídá àwọn ọmọ tó lọ bí mílíọ̀nù 1 padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ láàrin 30 oṣù. Eléyìí ní ìgbìyànjú láti gbógun ti àwọn ọmọ tí kò sí ní ilé ẹ̀kọ́. Aláùsá, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun lásìkò tó fi ara hàn lórí ètò kan, níbẹ̀ ló sọ di mímọ̀ pé ẹ wò ó, láìpẹ́ yìí àjọ UNESCO, àjọ UNICEF, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ṣe àgbékalẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ tó ń lọ bí àwọn ọmọ kéékèèké tó ń lọ bí mílíọ̀nù 18.3, 18.3 million, ni wọn kò sí ní ilé ẹ̀kọ́. Alákòóso wa sọ di mọ̀ pé eléyìí jẹ́ ohun tí àwọn ṣiṣẹ́ lórí, tí ìgbìyànjú sì lọ lé lórí, tó fi di wípé lásìkò yìí o, àwọn lè fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń lọ bí mílíọ̀nù ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti padà sí yàrá ìkẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Aláùsá ó wá tẹ̀síwájú, ó ṣàlàyé nípa ẹ̀ wò ó, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbìnàyà àwọn nǹkan wọ̀nyí káàkiri àwọn orílẹ̀-èdè Nàìjíríà láti kọ́kọ́ ṣàwárí àwọn ọmọ yìí kó tó di wípé wọ́n dá wọn padà sí ẹnu ètò ẹ̀kọ́. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè náà, tí n bá lọ tí n bá dé, ká wá máa fẹ́ lójú àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, Mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ ní kẹ́yìn gbàdí ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́jú nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú bọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ẹ wá gbọ́ ohun tí iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ, tí wọ́n sì ń fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ṣe rí ìkọlù kan tó wáyé ní ìpínlẹ̀ Zamfara, kì í ṣe àwọn ará ìlú ni wọ́n ṣe ikú pa o, àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣekú pa níbi ìkọlù náà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti yànnàná ọ̀rọ̀ yìí, látàrí wípé wọ́n ń gbé ìròyìn kan káàkiri wípé àwọn ará ìlú ni wọ́n fi ara pa, ni wọ́n kọlù níbi ìkọlù náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ti ṣe wá jáde ní àná òde yìí láti ìlú Àbújá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ìgbóhùnsí afẹ́fẹ́, ìyẹn Ọ̀nàjà. Ọ̀nàjà ló ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ológun pẹ̀lú ìbáṣepọ̀ àwọn akẹgbẹ́ wọn ní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 10 oṣù tí a wà yìí, ni wọ́n kojú ìjà sí àwọn agbésùmọ̀mí ní agbègbè tó ń fà ní Shinkafi ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí wáyé látàrí bí àwọn ṣe fimú fílẹ̀ tí àwọn sì gbọ́ ojúlówó ìròyìn ló jẹ́ káwọn kọlu àwọn ará bíyè. Ó dẹ̀ ṣe àlàyé pé látòkè ní àwọn ti kọlù wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn àkọsílẹ̀ ènìyàn tó fi ara pa ni ó fi di wípé àwọn èèyàn ń gbé káàkiri pé àwọn ará ìlú ni àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lọ kọlù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ náà léde wípé kò sí ohun tó jọ ọ́, àní wípé kì í ṣe àwọn ará ìlú la kọlù, àwọn agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú gangan ní akọlù, àti wípé a lè máa ṣe ìpalára fún àwọn ènìyàn tí à ń ṣe ètò ààbò lé lórí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nàjà wa fi dá gbogbo àwọn ènìyàn lóhùn pé ẹ wò, ẹ lọ farabalẹ̀, ẹ kọ etí ikún sí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí ẹ máa gbé káàkiri. Àmọ́ ohun tí à ń ṣe, àwọn agbésùmọ̀mí la fẹ́ finá mọ́ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ á tẹ̀ sí ọwọ́ iwájú lọ sọ́dọ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Àtíkù Abubakar, ni ó ti sọ di mímọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí nípa ti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó dà pé orílẹ̀-èdè Nàìjíríà ti wà lábẹ́ ìdè o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọn kò kájú òṣùwọ̀n mọ́ nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó fi èròǹgbà rẹ̀ hàn látàrí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun àná, níbi tí wọ́n ti ṣekú pa ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, Honourable Abba Anas Adamu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé nígbà táwọn ajínigbé tí wọ́n jí gbé lójú ọ̀nà Kaduna sí Àbújá ní ọjọ́ 3 oṣù tí a wà yìí, ló dẹ̀ padà jáde kúrò láyé sí ọ̀dọ̀ àwọn aráabí lẹ́yìn ọjọ́ 9. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé pẹ̀lú ìgbìyànjú àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti rí i pé wọ́n tú sílẹ̀, Àtíkù ló ti wá rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ìdúnkokò rèé o sí ìṣòro sí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé ó dà ń pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti wó lulẹ̀ o. Gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí náà wípé wọn ò ní rírú rẹ̀ mọ́, wá sọ dímọ̀ pé ẹ wò ó, bí eléyìí ṣe rí lásìkò yìí, ó ti hàn wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà a ti wà nínú ìdè o, a sì mọ nǹkan tá a fẹ́ ṣe mọ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ni ó ṣeé ṣe kó máa kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ ní ibì kan tí a pè ní Gbọ̀ngàn Màpó ní ìlú Ìbàdàn. Wọ́n ní lọ́jọ́bọ̀ Thursday gangan ni ó. Wọ́n ní ayẹyẹ yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n pe àkọlé rẹ̀ ní Unity Mega Rally Ìbàdàn 2026. Wọ́n ní eléyìí jẹ́ ọ̀kan gbòógì ayẹyẹ kan tí ọ̀pọ̀ àwọn èèyàn gbàgbọ́ wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé yóò fi kéde bí òun ṣe fẹ́ rìnrìn àjò ń sí nínú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú ìbáṣepọ̀ ẹgbẹ́ òṣèlú APM ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé yàtọ̀ sí wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kéde èròǹgbà rẹ̀, wọ́n ní ìgbàgbọ́ wà pé yóò tún máa gbé àwọn ìgbésẹ̀ kan lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APM. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kọ̀wé fi ipò sílẹ̀ ní ìpínlẹ̀ náà, pàápàá jùlọ àwọn ènìyàn tí wọ́n ti fẹ́ díje dupò kan nínú ẹgbẹ́ òṣèlú PDP àbí APM. Lára wọn láti rí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ owó níná tẹ́lẹ̀ rí, Bímbọ́ Adékànbí, ẹni tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun náà ó ti lọ fún ẹgbẹ́ òṣèlú PDP APM lásìkò yìí. Wọ́n ní gbogbo ẹ̀ ó sì pọ̀ àwọn èèyàn tí wọ́n ṣeé ṣe kí wọ́n máa díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n sì sọ dímọ̀ pé ó ṣeéṣe kóun náà dẹ̀ máa kéde èròǹgbà rẹ̀ wípé òun fẹ́ díje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APM lọ́jọ́bọ̀ Thursday yìí ni o. Ọ̀la ní ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí nípa ti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn kan. Iṣẹ́ wa kò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ o. Ohun tá a máa jẹ là ń wá o, àní pàdé ohun tó máa jẹ wá. Wọ́n ní wọ́n ti dá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ arábìnrin kan, Kafayat Morayo Salami, ẹni ọdún 42, wọ́n ti dá jókòó sí kirikiri ọgbà tún wà ṣe látàrí wípé òun náà lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì tó lówó tó pọ̀ nínú, ìyẹn bíi ₦10 million. Wọ́n ní Salami yìí ni wọ́n wọ́ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wípé ó lọ́wọ́ sí jíjí owó ìlú jìbìtì àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti àwọn olè ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àwọn ohun tí wọ́n fi kàn án wípé arábìnrin yìí ó ní POS ní o, ó sì ti ń ṣe ọjọ́ ti tàsí díẹ̀ nípò máa ń gba gbogbo owó sínú àkáǹtì rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe fi orúkọ àkáǹtì náà léde gẹ́gẹ́ bí Morayo Albashir Venture. Wọ́n ní gbogbo àwọn owó táwọn èèyàn bá lọ jí, ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n máa ń transfer rẹ̀ sí, kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ sége. Wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe adájọ́ magistrate Adéọlá Ọlátúbọ̀sún ní pé kí wọ́n lọ gbọ́ onídùúró ẹni yìí pẹ̀lú mílíọ̀nù 1 náírà àti àwọn onídùúró méjì, kí wọ́n sì sọ, kí wọ́n sì fi yékéyéké pé tó bá sanwó náà tán, kò gbọdọ̀ kúrò ní ọgbà àtúnwàṣe èyí tí wọ́n fi sí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sì sún ètò ìdájọ́ náà, wọ́n sún sí ọjọ́ mìíràn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, inú ìwé ìròyìn Daily Post láti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Láti bẹ̀rẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yọ̀dún náà lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ dímọ̀ pé àwa náà a gbọ́dọ̀ máa pèlò àwọn nǹkan kan tí wà ní ilẹ̀ adúláwọ̀, a gbọ́dọ̀ máa gbọ́kànlé àwọn ará bíi. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oyèdélé sọ̀rọ̀, ó ní ẹ wò á lè máa gbọ́kànlé yíyá owó lójoojúmọ́ mọ́, àwa náà a gbọ́dọ̀ wọ́ ọ̀nà kan láti máa pa owó wọlé fúnra wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀, ẹ ti mọ, ẹ ti gbọ́ bí mo ṣe mọ wá sí ti gbọ̀n yín. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Àwọn ará ilẹ̀ ọ̀hún, ará Amẹ́ríkà, wọ́n ti sọ dímọ̀ pé àwọn ò ní ẹnìkan tí ó dàbí ayò fún àwọn nípa ti ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Kí lẹ rí sọ̀rọ̀ wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn tí ẹgbẹ́ ASUU, wọ́n tún tún kanlẹ̀kùn ìyanṣẹ́lódì o, látàrí bí wọ́n ṣe nàka ẹ̀sùn sí ìjọba wípé wọ́n kùnà láti mú ìlérí wọn ṣẹ nípa tí ohun tí àwọn jọ sọ ní ọdún tó kọjá. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Bákan náà, wọ́n ní wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti dá àwọn akẹ́kọ̀ọ́ tó lọ bí mílíọ̀nù 1 padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ láàrin 30 oṣù, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Ni wọ́n ti ń sọ àwọn nǹkan kan ní pé ẹ wò ó, àwọn agbésùmọ̀mí la ṣekú pa, lákọlù àkọlù àwọn ará ìlú. Kẹmọ ohun tí ẹ̀ ń sọ. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àtíkù Abubakar sọ̀rọ̀, ó ní ẹ wò ó náà pé a ti wà lábẹ́ ìdè o ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìṣòro ètò ààbò àti bí wọ́n ṣe ṣekú pa ẹnìkan tó ti fi kàkan jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojú òfin tó kú sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jí gbé. Kí lẹ rí sí ọ̀rọ̀ Àtíkù yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ìgbàgbọ́ wà wípé yóò máa kéde èròǹgbà rẹ̀ láti díje dupò ààrẹ ní ọ̀la òde yìí lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú kan. Ẹ gbọ́ gbogbo ẹ̀, ẹ ti gbọ́, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ láàárọ̀ yìí. Ẹ fi èròǹgbà yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní arábìnrin POS kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ti ní kí wọ́n lọ dá jókòó sí ọgbà tún àṣẹ kirikiri látàrí pé ó ń fi ẹ̀rọ POS ẹ̀, ó fi ń gba owó táwọn nìkan lọ jí wọlé sínú àkáǹtì ẹ̀. Ẹ wo ìròyìn yìí, ohunkóhun tẹ́ bá rí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí pápá lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àwọn ìròyìn eré ìdárayá bọ̀ lórí pápá BGI TV. Ojú ni mí o, mi kì í ṣàmọ̀ fọlọ́kọ àfún tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn náà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tó ti pérégedé síbi ìdíje AFCON, WAFCON ti ilẹ̀ adúláwọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ gẹ́gẹ́ bí ó ṣe máa wáyé nínú oṣù tí ó ń bọ̀. Wọ́n ní eléyìí lọ ní ìbámu ìgbáradì wọn, èyí tí wọ́n sọ wípé wọ́n ti wọ́gi lé ìgbáradì tí wọ́n fẹ́ lọ ṣe ní orílẹ̀-èdè United Kingdom. Wọ́n ní wọ́n ti wọ́gi lé lásìkò yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ṣe ń bá lọ wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti sọ pé nítorí àwọn nǹkan kan tí wọn kò fi léde ni wọn ṣe lè tẹ̀síwájú mọ́ pẹ̀lú ìgbáradì wọn lórílẹ̀-èdè United Kingdom. Ẹ má gbàgbé wípé wọn yóò máa kópa níbi ìdíje WAFCON ní ilẹ̀ adúláwọ̀ tí yóò máa wáyé lórílẹ̀-èdè Morocco. Wọ́n ti wá sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ wọn ni yóò máa wáyé ní ọjọ́ 7 oṣù keje sí ọjọ́ 14 ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé pé ìsọ̀rí kẹta ni wọ́n ti kó wá sí pẹ̀lú orílẹ̀-èdè Malawi, Zambia àti Egypt. Ìdíje náà yóò dẹ̀ máa gbìyànjá lọ́jọ́ 25 oṣù keje wọ oṣù kẹjọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ tí àwọn Tóbi Amúsàn. Wọ́n ní ẹni tó ti fi ìtàn balẹ̀ lágbo ti àwọn eléré sísá, Tóbi Amúsàn, ló ti ń tẹnumọ́ pé sẹ́ òun ní lọ́kàn láti tún ṣe àṣeyọrí míì gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa sá eré yẹn ní òní. Tóbi Amúsàn òun ni ó ló fẹ́ rìnrìn àjò yìí fún ìgbà kẹta láti rí i pé òun ṣe àṣeyọrí náà délẹ̀ ní òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé òun ló ti wá sọ di mímọ̀ pé òun ti gbájúmọ́ o, òun sì dúpẹ́ pé òun wà níbí báyìí láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Díẹ̀díẹ̀ òun á dé ibi tí òun lọ. Ó ní òun dẹ̀ ń fi ojú sọ́nà fún òní láti rí i pé òun ṣe àṣeyọrí bí òun ṣe máa ń ṣe títẹ́lẹ̀, bí òun ṣe máa ń ṣe sẹ́yìn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Ghana ni wọ́n ti gbà wọ́n lálejò dáadáa láti rí i pé àwọn náà wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n ìyẹn ò jẹ́ tuntun, àwọn á gbìyànjú láti jáwé olúborí ní òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Real Madrid àti Barcelona. Wọ́n ní Gavi ni yóò ti bí ẹni tí ń ṣe Vinicius Junior ó bí nínú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ Clasico tó wáyé kọjá yìí, níbi tí ó ti ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé Ballon d'Or èyí tí ó gbàdá. Wọ́n ní eléyìí ló tún di gbọ́nmi sí omi ọ̀tún láàrin gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí, tó fi díje wípé Vinicius Junior àti Gavi wọ́n bẹ̀rẹ̀ sí ní ta ohùn sí ara wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé nǹkan kan tí ó padà fi ọ̀rọ̀ náà léde ni pé wọ́n lọ wo àwọn nǹkan kan bí ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni wọ́n fi rí pé ohun tí Gavi, ohun tí ó sọ sí Vinicius Junior rèé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní ó ń béèrè lọ́wọ́ rẹ̀ pé bó ní Ballon d'Or tí ẹ wà. Vinicius Junior náà dá lóhùn pé kí ló fẹ́ fi ṣe, ṣé mo jẹ́ ẹgbẹ́ rẹ ni? Ẹ wo gbogbo eléyìí, wọ́n jọ ń fà á láàrin ara wọn. Kódà ọ̀rọ̀ Mourinho ni màá fi máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid, gẹ́gẹ́ bọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti wà ní ìpele àti gba iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Jose Mourinho, lẹ́yìn ọdún bíi 13 tí ó ti fi ìrìn àjò sí ikọ̀ agbábọ́ọ̀lù Santiago Bernabeu ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeéṣe o kí ó jẹ́ pé Jose Mourinho ló tún máa padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí ẹni tí ọpọ́n sún kàn nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí Pep Guardiola, Manchester City. Òun ló ti sọ di mímọ̀ wípé rárá rárá, òun ò gbàgbọ́ nínú àwọn adarí ayò kankan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Guardiola òun ló sọ eléyìí dímọ̀ nípa ti àwọn nǹkan kan bíi VAR àti bí wọ́n ṣe máa ń san coin, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wo àṣeyọrí tá a ṣe kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace. Wọ́n sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace. Sọ dímọ̀ pé ẹ má lọ máa rò ó wípé àwọn adarí ayò wọn yóò máa ṣe dáadáa fún wa lórí pápá. Èmi ò gbàgbọ́ nínú wọn, èyí tó máa ń wọ̀n ni wọ́n máa ń ṣe. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tí Pep Guardiola sọ. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ti PSG ní ìpalẹ̀mọ́ ìdíje UEFA Champions League ìpele àṣekágbá. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbábọ́ọ̀lù PSG mẹ́ta báyìí ni wọ́n ti ní ìfarapa ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí yóò máa wáyé ní oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, má gbàgbé pé wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni wọ́n fi dé ìpele àṣekágbá. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé tó bá di 30 ọjọ́ ní ìlú Budapest ní ọjọ́ yìí, ní ọdún yìí, nínú oṣù yìí, ní ọdún yìí ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Hakimi òun náà ló ti padà sí ibùdó ìgbáradì. Bákan náà, wọ́n fi orúkọ àwọn agbábọ́ọ̀lù bíi Lucas Chavela, Quintin àti àwọn agbábọ́ọ̀lù kan ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣeéṣe kí wọ́n má sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi láòrè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.